Ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, mo kí yín o. Tóbi Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà níbí lójú òpó wa níbí pẹ̀lú Prophet Tèmítọ́pẹ́ Solomon. Mo kí yín, ẹ kú dédé àsìkò ìsà.
Yes sir, Olúwa wà pẹ̀lú yín. Mo kí gbogbo àwọn èèyàn tó ń wò wá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Mo kí wọn pé wọ́n kú oṣù tuntun. Oṣù yìí lórúkọ Jésù á béèrè fún ẹnì kọ̀ọ̀kan. Á bí ìdùnnú àti ayọ̀ ńlá fún ayé ẹnì kọ̀ọ̀kan lórúkọ. Ìmọ̀ọ́ka ènìyàn gbogbo yóò sì di asán ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Tọ́ ọ̀rọ̀ tí Donald Trump sọ láìpẹ́ yìí tó ń dá wọ́wù sílẹ̀ ní Nàìjíríà, níbi tó ti ní òun kó àwọn ọmọ ológun ilẹ̀ Amẹ́ríkà bọ̀ ní Nàìjíríà láti lè wá yanjú àwọn ikọ̀ agbésùmọ̀mí Boko Haram. Ọ̀rọ̀ yẹn, àwọn kan ní ó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹlẹ́sìn, tó ló sọ nínú ọ̀rọ̀ yẹn wípé àwọn wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì ní Nàìjíríà, wípé torí ìdí èyí tóun bá sì dé, àwọn wàá yanjú àwọn èsùn ìkọkù yìí. Kí ni èrò tiyín sí ọ̀rọ̀ yẹn nígbà tẹ́ gbọ́ ìròyìn náà?
Tí a bá gbé tá a bá wò ó, eléyìí ṣàfihàn bí ojú tí wọ́n fi ń wo orílẹ̀-èdè lágbàáyé. Eléyìí ṣe àfihàn bí orílẹ̀-èdè yìí bó ti ṣe díbàjẹ́. Eléyìí ṣe àfihàn wípé kò sí ààbò mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣẹ́rí statement wípé torí pé wọ́n attack Christian, tá a bá gbé yẹn kúrò ńbẹ̀, ká fojú ká wò ní another angle. Àwọn agbésùmọ̀mí yìí, ẹ wo àtìgbà tí wọ́n ti wà ńbẹ̀, ẹ wo àtìgbà tí wọ́n ti ń ṣiṣẹ́, tí kò dẹ̀ tí ì sí ọ̀nà àbáyọ gan pàtó tí orílẹ̀-èdè Nàìjíríà ti lò láti gbàgbára lọ́wọ́ àwọn agbésùmọ̀mí yìí. So ó túmọ̀ sí wípé wọ́n ti ń wúrí wa ní àwọn other country tí ń wo Nàìjíríà bí orílẹ̀-èdè tí ò mọ nǹkan tó ń ṣe. Torí wípé òun bọ̀ yẹn, ó sọ wípé tẹ̀yin ò bá mọ tẹ́ ẹ̀ ń ṣe o, ó wá dàbí pé nítorí mo jẹ́ Kìrìsìtẹ́nì o, àwọn èèyàn mi tó jẹ́ tajọ jẹ́ onígbàgbọ́ kan náà, mi ò lè jẹ́ kẹ́ máa fi ẹ̀mí wọn ṣòfò, pé ó dà pé ẹ mọ tẹ́ ẹ̀ ń ṣe. Tí ẹ rí ọ̀rọ̀ yẹn, èmi fẹ́ ká mú ní pé ká wò ó pé ó jẹ́ ìpèníjà gan fún ìjọba bàbá Bọ́lá Ahmed Tinubu. Ó tún sọ̀rọ̀ wípé ní tabatu wo, ó tún sọ pé nígbà tá a ní ààrẹ lórílẹ̀‐èdè, tẹ́nìkan wá ní òun bọ̀, òun fẹ́ wá dúlà àwọn ọmọ èèyàn, tó mì wípé ṣé ààrẹ wa, ṣé wọn kò ju òṣùwọ̀n ni? Ṣé ẹ wà pẹ̀lú mi sà?
Àgbọ́yé, àgbọ́yé, àgbọ́yé.
Ṣé wọn ò kójú òṣùwọ̀n ni? Ṣé wọn ò ṣe ohun tó yẹ kán ṣe ni? Ṣé rí ọ̀rọ̀ insecurity yìí, ó ti pẹ́, ó ti pẹ́. Ẹ dẹ̀ rí ètò tó máa ètò bí ètò tí Trump fi sọ yìí, torí àwọn ẹ̀bọ́n ṣe ń pa àwọn èèyàn ní north ló bí. Now ní ti àwọn Fúlàní tó ń pa àwọn èèyàn wa gan kọ́, tó dẹ̀ sì jẹ́ pé títí dìsín kò sí ọ̀nà àbáyọ, kò sí solution kan pàtó ju wípé orí amóhùnmáwòrán TV láti ń gbọ́ solution. We have do this, we have do that, we have do this. At the end ni pé ojú ìpèníjà pé kí àwọn ààrẹ wa àti gbogbo àwọn tọ́rọ̀ yẹn kàn káwọn náà bọ́ sójú iṣẹ́, kí wọ́n ṣe ohun tó yẹ kán ṣe. Kò dẹ́ ṣe pé kọ́kọ́ sọ lórí eré kínní, kán ṣiṣẹ́ gidi.
Ṣé nǹkan tá à ń gbìyànjú àti sọ báyìí ni wípé àwọn ikọ̀ agbésùnmọ̀mí yẹn, àwọn Kìrìsìtẹ́nì nìkan ni wọ́n ń pa ni?
Ah, ó ti, hey, my God, kò ń sọ̀rọ̀ tí mò ń sọ báyìí, kò ń sọ̀rọ̀ wípé àwọn Kìrìsìtẹ́nì nìkan náà ń pa o. Ok, àwọn Fúlàní tó ń wá ti ilẹ̀ Yorùbá tán lé àwọn èèyàn wa lóko ńkọ́? Aspect tí Trump fi wo matter yẹn lè tó fi sọ̀rọ̀.
Àwọn tí wọ́n ń pa àwọn èèyàn wa lóko tó ń fẹ̀mí wọn ṣòfò kọ́. So the àwa tá wà lórílẹ̀‐èdè Nàìjíríà mọ̀ pé insecurity kò sọ̀rọ̀ pé wọ́n pa Kìrìsìtẹ́nì nìkan rárá. It is a general state. Ó jẹ́ nǹkan tó yẹ wípé àìsàn tó ń ṣe orílẹ̀-èdè Nàìjíríà ni, ó dẹ̀ ti ń di àìsàn cancer.
Ṣé ń tẹ́ ń sọ báyìí ni wípé ẹ̀yin báyìí ní tí ẹ faramọ́ pé kí Donald Trump kó àwọn ọmọ ogun Amẹ́ríkà wọlé?
Lórí ìbéèrè tẹ́ béèrè pé bóyá mo fara mọ́ àbí mi ò fara mọ́, point tèmi, mi ò ní sọ ibi tí mo dúró sí láàrin yẹn, but èyí tí mo fẹ́ mú jáde ń bẹ̀ ni pé kí àwọn ààrẹ àti gbogbo àwọn tọ́rọ̀ ìkàn kí wọ́n mú ọ̀rọ̀ yẹn kí wọ́n fi ṣiṣẹ́ ṣe pé nígbà téèyàn bá ní pé òun ò kóyàn wá látọ̀dọ̀ wọn lọ́hùn, gbogbo tó bá yẹ ká ṣe ló yẹ ká wá ṣe báyìí. Kí bó bá jẹ́ pé wọ́n nílò ìfọwọ́sowọ́pọ̀ tó láti dojú ìjà kọ àwọn agbésùmọ̀mí yìí tí òun sọ̀rọ̀ tìǹà àwọn Kìrìsìtẹ́nì àti àwọn èèyàn wa ní ilẹ̀ káàrọ̀ òjìrè láti fi dojú ìjà kọ wọ́n kí security kó wà ní ilẹ̀ wa padà. Ìgbésẹ̀ tèmi fẹ́ rọ ìjọba láti gbé nìyẹn. Àwọn irú Trump tó sọ̀rọ̀, kí wọ́n get sí gbogbo wọn, àwọn ibi tó ti nílò ìrànlọ́wọ́, bóyá ànírinṣẹ́ ni o, bóyá àwọn èèyàn wa ò kójú òṣùwọ̀n ni o, bóyá wọ́n need training ni o, àwọn ọbẹ̀ yẹ kí wọ́n lọ kán jókòó, kán ṣe meeting, kí adé kí gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Nàìjíríà káwa náà prove to the world wípé a mọ ohun tá à ń ṣe. Ohun tèmi fẹ́ sọ fún ìjọba nìyẹn.
Àwọn kan ní Donald Trump ní nítorí pẹ̀lú ọ̀rọ̀ Nàìjíríà pé ọrọ̀ àlùmọ́ọ́nì ta ní ìṣe kékeré bẹ̀rẹ̀ látòrí epo, wọ́n láwọn nǹkan yẹn dẹ̀ ló fẹ́ wá gbìyànjú láti jẹ gàba jàǹfààní ẹ̀ tó fẹ́ fi wá ṣe oore ẹ̀kẹ́ ẹ̀dẹ wọ́n lórí ẹ̀kẹ́ ẹ̀dẹ lásán lásán ni. Ṣé ẹ gbà bẹ́ẹ̀ pẹ̀lú àwọn tó sọ bẹ́ẹ̀?
Lótìtọ́ náà, àwa náà gbúdọ̀ púrúsẹ́ rí gbogbo àwọn nǹkan táwọn èèyàn ń sọ pé wọ́n rò bẹ́ẹ̀ yẹn, wọn ò sínú rò rárá. Nítorí ìdí wọn ò sínú rò. At the same time, gbogbo ohun tí àwọn irú èyí tí Trump sọ yẹn, àwa gangan la ṣí àyè ẹ̀ lẹ̀. Òmìnira tá a la gbà, ṣé a gba òmìnira lóòótọ́ ṣá? Òmìnira tá a la gbà tó jẹ́ wípé gbogbo tó bá ń ṣe lọ́hùn yẹn, àtẹ̀tí ó bá ti wá mú o, àtẹ̀tí ó bá ti wá mú o, gbogbo ẹ̀ náà là ń kọ́pì. So wípé bóyá ó ń bọ̀ pé torí àwọn nǹkan tá a ní, àwọn nǹkan tá a ṣe, wọn àwọn tó sọ bẹ́ẹ̀ wọn ò sínú rò. Ohun tó kọ̀ wá ń bẹ̀ náà ni wípé àwọn tó jẹ́ adarí, àwọn politician, kí wọ́n jí gìrì sójú ṣe, kí aráàlú náà dẹ̀ mọ ohun tó ń ṣe. Ìgbà tí a ti fẹ́ bọ́ sí time election sí, tí wọ́n máa pín gàárì agolo 2 àti kúlíkúlí tí aráàlú yóò lọ gbà á. So ṣe rí problem Nàìjíríà pọ̀ gan. Number one, àwa tá à ń complain pé Trump sọ̀rọ̀ torí àlùmọ́nì ta ní, àlùmọ́nì ta ní gan, ṣé àwa gangan fúnra wa ṣé a ṣàmúlò ẹ̀? So àwọn nǹkan tó yẹ pé ó kọ́ dàbí pé èèyàn lọ́mọ, o ò train ọmọ ẹ, o wá ní wọ́n ń bú ẹ ń ta, wọ́n ṣe ní bú ẹ, ọmọ sì wà wù ń ta, o wá náà sọ̀rọ̀ sí ẹ, ẹni tó ń sọ̀rọ̀ sí ẹ yẹn, ẹ kìnnì kan kìnnì kan ló fi ń sọ̀rọ̀ sí ẹ. Tó bá jẹ́ pé èèyàn ti ṣe homework ẹ correct, ṣé tí Nàìjíríà bá wà bó ṣe yẹ kó wà, ṣé Trump ó lè sọ̀rọ̀? Ẹ Trump ó lè sọ̀rọ̀?
Ó dáa, nísìnyí báyìí, lásìkò tá a wà yìí, a gbọ́ pé ààrẹ Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti gbéra lọ sí Amẹ́ríkà láti lọ rí Donald Trump fún rẹ̀ lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Wọ́n wá nígbà tó débẹ̀, mo rí fídíò kan tí AIT tí wọ́n gbé jáde. Ìgbà tó débẹ̀, kódà ààrẹ Amẹ́ríkà Donald Trump kò fi ara ẹ̀ sílẹ̀, kò fi ààyè sílẹ̀ fóun àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti jọ jókòó sọ̀rọ̀. Àwọn aṣojú kan ló kàn rán pé ó yá, ẹ̀yin àti ààrẹ Nàìjíríà lọ́jọ́ máa jọ ẹjọ́ sọ̀rọ̀. Kí ni ẹ rí sí ìyẹn? Ṣé ìyẹn buni kù àbí kò túmọ̀ sí nǹkan kan?
Ojú tó fi ń wò wá lágbàáyé náà ó ṣe díẹ̀. So irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn a lè ṣaláì má rí.
Ẹ mọ̀ pé wọ́n á máa irú Trump kó tó sọ statement yẹn, ó ti rí wa bí unserious nation. So kọ́lọ́kọ́ redeem dignity country yìí ni, kọ́lọ́run kó dá ọlá wa padà, kó dá ògo wa padà. But however, èmi ò lè sọ pé bóyá kíní, but bí wọ́n ṣe rí wa náà ni wọ́n ṣe ń pè wá lọ́wọ́ tá wà yìí. Kí Ọlọ́run kó dá ògo wa padà ni.
Dìde kó ṣẹ́tù sí Nàìjíríà. Dìde kó ṣẹ́tù sí Nàìjíríà. Kò yé wa mọ́ o, Ọlọ́run jọ̀wọ́ wá dá sí o.
Jésù dìde, kó ṣẹ́tù sí Nàìjíríà, Ọlọ́run wa.
Ẹ dẹ̀ rí ìdí nìyẹn tí àwọn ọmọ Yorùbá fi ń pariwo pé ká ní Yorùbá nation, ká ní Yorùbá nation.
Ẹ ṣùgbọ́n
So nítorí pé òmìnira Nàìjíríà yìí gan, a kò àgbègbè ayé pa lómìnira.
Ẹ ìgbà tẹ wá sọ́njọ́ kìíní àná àti nínú àwọn ètò wa tó ti lọ ṣáájú pé Yorùbá nation kankan ò tíì sí lásìkò yìí o, pé ń tẹ̀yìn rí ti ń nu o, táwọn kan sì ń sọ pé àwọn wòlíì kan ń forí jalẹ̀ pé sẹ́ àní yóò dé sẹ́, ẹlòmíì ti mú déètì sẹ́yìn, déètì ti kọjá títí tí dì sìn, ìyẹn wá ń kọ́, ṣé èrètí sì wà ṣá?
Ẹ mo ti sọ ṣẹ́rí àwọn wòlíì tán mú déètì yẹn, wọ́n ń tan ọmọ Nàìjíríà ni, àti pé ọmọ Nàìjíríà náà nífẹ̀ẹ́ tán. Ohun tó wà ń bẹ̀ nìyí, mo sọ fún wa wípé ṣé káwa gan ká tó kí n tó sọ̀rọ̀ gẹ́gẹ́ bí wòlíì, ká tó gbé sínú ìran now, gẹ́gẹ́ bí àwa èmi àti yín tá a jọ wà lórílẹ̀‐èdè yìí, àwọn tẹ́yìn náà ń rí láyìíká yín, ṣó jọ pé ìṣọ̀kan yẹn ti wà pé a fẹ́ gba Yorùbá nation yìí lóòótọ́?
Kò jọ.
Àfi tá a bá kàn fẹ́ tanra wa jẹ, kò sí ìṣọ̀kan. Bàbá Sunday Igboho, ẹ rí ìgbà mo Olúwa lómi gbà kan tí mo jíṣẹ́ pé kán kíyè sára, because wọ́n á ní máa jó lọ, àwọn ẹ̀yà àwà lẹ́yìn ẹ̀ bíi ké á ya bàbá Sunday Igboho lẹ́nu pé gbà tó bá máa wọ ẹ̀yìn báyìí, kò sí anything, ẹ̀yìn fẹ́. So ṣẹ́rí lílàlámà kí Yorùbá nation tó lè wáyé, kò ń ṣe ìrìn àjò kékeré, but ó kàn ṣe ni láàánú pé àwọn wòlíì náà wọn help matter. Ìdí ni wípé àsọtẹ́lẹ̀ òun ṣe ohun tí mo torí pé mo like yín sìn, mi ò lè sọ àsọtẹ́lẹ̀ fún yín láti bí from my place of emotion. Mi mọ Yorùbá yẹn, no, emotion yín kọ́ ló máa trigger mi láti sọ àsọtẹ́lẹ̀ fún yín. No, àbí pé ìfẹ́ tí mo ní sí yín, no. Wòlíì kárí ọ̀rọ̀ Ọlọ́run ni. Kí lolúwa pàṣẹ fún ẹ pé kó sọ? Lóòótọ́ ìyà lè máa jẹ àwọn ọmọ àwọn èèyàn, kó máa sunkún sọ́lọ́run lọ́rùn, but ṣé Olúwa ló sọ̀rọ̀ lóòótọ́, àbò kan fi tara sọ, àbò kan fi wípé ìfẹ́ ọmọnìyàn tó ní ló kàn fi ń sọ̀rọ̀? Mo rí wòlíì kan tí wọ́n bọ́ aṣọ tán, láwọn ti bọ́ aṣọ lọ́rùn Nàìjíríà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí pé àwọn ti bọ́ aṣọ ògo lọ́rùn Nàìjíríà, àwọn ti já Nàìjíríà sí òwò. Whereas now Nàìjíríà yẹn la dẹ̀ sí wà yìí. Báwo ni nǹkan ò ṣe ní pakasọ sí i? Báwo ni nǹkan ò ṣe ní burú sí i? Àwọn ọmọ ìjọ wọn dẹ̀ sì wà ní Nàìjíríà yẹn. Nàìjíríà tẹ ní ẹbọ aṣọ ògo kúrò lọ́rùn ẹ̀, àrò ọmọ ìjọ wọn tó ń ṣiṣẹ́ ìjọba.
Ẹ sà, sẹ́yìn máa rò pé bóyá nǹkan tí wọ́n torí ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni wípé kí bóyá kí ìjọba lè yí padà tàbí kí nǹkan lè yí padà tàbí láti sunkún sọ́lọ́run lọ́rùn nǹkan kan, ṣé a lè sọ pé ìdí yẹn nìyẹn tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀?
Ṣẹ́rí nǹkan tó wà ń bẹ, emotion ni. Ohun tó wà ń bẹ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọ kínní yìí, wọ́n ń fi pé torí pé bàbá Tinubu jẹ́ Yorùbá, ẹ ẹ kó pín orílẹ̀-èdè yìí, agbára wà lọ́wọ́ ẹ̀ láti pín. Ìjọba ò rí bẹ́ẹ̀ yẹn. Ìjọba ò rí bẹ́ẹ̀ yẹn, kò rí bẹ́ẹ̀ yẹn rárá. So àwọn fi pé torí pé ó ti jẹ́ Yorùbá, ó kàn lè ṣe nǹkan tó wù pé á kàn bàbá Tinubu á kàn bọ́ sórí TV, mo pín orílẹ̀-èdè yìí lónìí, ẹ̀yin Yorùbá mi, ẹja lọ. Ìjọba ò rí bẹ́ẹ̀. Ohun táwọn ò mọ̀ nìyẹn.
So àwọn ìtara yẹn náà kàn fi sọ kínní, whereas they are still causing more affliction to the people. Kí lọ́lọ́run sọ? Lóòótọ́ Ọlọ́run máa, Yorùbá nation máa jáde, but kò ń ṣe nírọ̀rùn. Kò ń ṣe nírọ̀rùn.
Ìgbà wo ni wàá jẹ́?
Olúwa dẹ̀ ti prove ẹ̀ fún wa gbogbo ọ̀nà pé, ah, mi ò mọ o, bọ́ kò ń ṣe nírọ̀rùn o. Ó ti wà, ó wà nù Bíbélì. Ìgbà tí Ọlọ́run pàṣẹ fún Mósè pé lọ sọ fún Fáráò kí àwọn èèyàn mi kó lọ, Fáráò ní wọn ò ní lọ o. Ṣé ìrọ̀rùn ni àwọn ọmọ Ísírẹ́lì fi kúrò ní ilẹ̀ Egypt?
Rárá.
Ó rí àmì kínní, ó rí àmì kejì, ó rí àmì kẹta, ó rí àmì yẹn lọ èyí náà wò títí dé ìkẹwàá. Ó sorí kunkun pé no, wọn ò ní lọ. So ẹni tó bá múyàn sí inú ẹ̀ máa ń dùn ni. Ó sorí kunkun ọ̀ǹtí ìgbà tí kẹ̀kẹ́ ogun ẹ̀ tó parun pátápátá, tó ń gangan sọ ẹ̀mí ẹ̀ nù ni wọ́n tó gba òmìnira. Kí máa tàn wá, òmìnira ilẹ̀ Yorùbá, àfipágbà ni.
Àfipágbà ni.
Àfipágbà ni, àfipágbà ni o.
Àwọn wo sì ni ó padà gbà? Ṣé
So àìdẹ̀ tí àìtí rẹ̀ dìkun, honestly.
Ṣé olóyè Sunday Igboho náà ló máa gbà?
Ah, Olúwa dẹ̀ mi wọn sí o. Mi ò lè dáhùn yẹn báyìí torí ìrìn àjò ni mo sì rí lógún yìí táì tí mo gbà tí ó máa tán.
Ó dà, ẹ já padà.
Ìdí nìyẹn lára ohun tó Olúwa fi hàn mí. Ìdí nìyẹn tí mo fi máa ń gbàdúrà pé gbogbo àwọn tó ń ṣe làálàá ẹ̀ pé Ọlọ́run ò ní jẹ́ kán ṣe é lásán, pé gbà tí ire ilẹ̀ náà bá dé, k'Olúwa kó dẹ̀ mí wọn sí láti jẹ́.
Àmín, àmín. Ẹ já padà báyìí. Ọ̀rọ̀ tó wá ń ṣẹlẹ̀ ń sìn, kí làrọwà báyìí tẹ́ lè pa fún àwọn èèyàn? Torí àwọn kan sọ pé àwọn Christian wọn sọ̀rọ̀, àwọn wòlíì wọn sọ̀rọ̀ nígbà tí Trump ti sọ̀rọ̀ báyìí o. Kódà wọ́n ní Peter Obi gan sọ̀rọ̀, wọ́n ní kò sọ̀rọ̀, wọ́n sì lè yẹ kóun náà ti sọ nǹkan kankan.
Ẹ ọ̀rọ̀ Trump ò yẹ kó jọ àwọn èèyàn lójú. Bí Trump ṣe máa ń sọ̀rọ̀ nìyẹn. Ìgbà tó ń campaign ní kínní, ẹ lọ wo àwọn ọ̀rọ̀ ẹ̀ tó máa ń sọ. Trump jẹ́ nìkan tó ń sọ̀rọ̀ gan. So àwọn tó bá ń follow Trump wá mọ̀ pé he talks a lot. So ṣẹ́rí, ohun tèmi kàn fẹ́ sọ ni pé alátiṣe wa kó máa ti ṣe ara ẹ̀, ká wọlé ká bára wa sọ ètí ṣe òtítọ́ ọ̀rọ̀. Ìgbà wo làwa náà tó fẹ́ ṣẹ́gun kọ́kàn máa wéṣì ẹ̀mí àwọn èèyàn lórílẹ̀‐èdè tí àwọn politician wa tí wọ́n ní wardrobe allowance, kìíní kan allowance, gbogbo allowance tí mílíọ̀nù wọ́n máa gbé mílíọ̀nù pọ̀n, síbẹ̀síbẹ̀ ìlú ò fararọ, kò sálàáfíà, àwọn èèyàn ò lọ lé sóko, àwọn èèyàn ò lè ṣiṣẹ́ àgbẹ̀, kò sí nǹkan táwọn èèyàn lè ṣe mọ́, orílẹ̀-èdè ti di ìpayín keke. Kí náà ń ṣe? But ṣẹ́rí, ó dìgbà ìgbà tí orílẹ̀-èdè bá máa dáa, ó dìgbà tí àwọn èèyàn gangan fúnra wa tá a bá dìde láti gbógun ti àwọn politician yìí. Tá a dìde gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè pé a mọ ẹ̀tọ́ ara wa, pé a ti fẹ́ gba ẹ̀tọ́ ara wa, a fẹ́ gbára wa là, ìgbà yẹn láàtò ní òmìnira lórílẹ̀-èdè yìí ó tó dáa.
Pé bàbá
Ọ̀pọ̀lọpọ̀ wọn sì wọ́n ti ń sátẹ̀lé politician. Mo ní ó lẹ́nìkan ní ẹjẹ́ ń sọ̀rọ̀ yìí ní ṣọ́ọ̀ṣì ọ̀dọ̀ mi ní àwọn ọdún kan káàkiri náà láwọn join party, mi ní sọ party yẹn lórí afẹ́fẹ́, wọ́n lọ pàdé lóṣooṣù. At the end of the day, wọ́n ní ìgbà tó bá máa pín nǹkan tó máa pín, ráìsì agolo 2 ló máa kà wọ́n. Wọ́n á dẹ̀ rìn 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 pé àwọn wá jókòó, àwọn wá ronú wọn wò pé ṣé báwọn ṣe fẹ́ máa bá a lọ rèé. So àwọn tó ti ní nǹkan dání, tó wó wà lọ́wọ́ ẹ̀, wọ́n máa keep on máa enslave àwọn aráàlú. So ó dìgbà táráàlú gan bá dìde pé a mọ ẹ̀tọ́ wa, a fẹ́ gba ẹ̀tọ́ wa, a fẹ́ jàǹfààní ẹ̀tọ́ wa. If not, Oh, àìtí ready fọ́pọ̀lọpọ̀ nǹkan lórílẹ̀‐èdè yìí. Then báyìí lolúwa wí.
Àjọ̀dún àdìrẹ àti àṣà 2025 wọlé dé. Ẹ̀yin èèyàn lù, ṣé ẹ ti ṣe tán? Ká tó fìtàn tó tó balẹ̀. Àṣàní and Àdùkẹ́ Foundation níbàṣe pẹ̀lú ATJ Textiles tún ṣàgbékalẹ̀ Third International Àdìrẹ and Cultural Festival tí àkórí rẹ̀ ń jẹ́ ipa àjogúnbá wa ọ̀nà àṣelà. Ọjọ́ Monday 10 títí di Saturday 15 oṣù kọkànlá ọdún 2025 ni yóò wáyé ní Aláké Hall, Abẹ́òkúta Club, IBB Boulevard, Òkèléwó, Abẹ́òkúta, láago 10 òwúrọ̀. Fún gbogbo ọjọ́ náà, àwọn ohun tí yóò wáyé ni ìdíje àdìrẹ ṣíṣe, ìrìn àjò afáralókun, ètò àyẹ̀wò ìlera ọ̀fẹ́, ìdíje ìbílẹ̀, àpésọ àsọyé symposium, ìṣàfihàn ìmúra, fífi ìwé lọ́lẹ̀, ìkẹ́kọ̀ọ́ nípa àdìrẹ, eré ìbílẹ̀, ẹ̀dínwó lórí ọjà, oúnjẹ àtàwọn mímu tìbílẹ̀ wa. Àwọn ọba ọjọ́ náà ni ọba Professor Saka Mátẹmilọ́lá, Olówù tìlú Òwu, ọba Joshua Olúṣẹ́gun Ògúnṣọlá, Ọ̀rúndà ti Ọlọ́rundá. Àwọn ìyá ọjọ́ náà ni Chief Mrs Bọ́lá Ọbásanjọ́, Ambassador Chief Mrs S.I. Fọlárìn, olórí àgbà Adijat Bámidélé Mátẹmilọ́lá, olórí Aminat Mátẹmilọ́lá. Nínú àwọn àlejò ọjọ́ náà ni ọ̀mọ̀wé Ṣẹ̀yẹ Kẹ́hìndé, Babátúndé Kèlání, ọ̀mọ̀wé Abímbọ́lá Òní, alàgbà Dúnní Adéṣíjì, alàgbà DS Akínyẹmí, ọ̀mọ̀wé Fúnmiláyọ̀ Brain àtàwọn èèyàn jàǹkànjàǹkàn tá a lè dákọ̀ wọn tán. Àjọ̀dún àdìrẹ àti àṣà 2025 láti ìpìlẹ̀ wa títí di àgbáyé, má ṣàláì wá o.
Ẹ jọ̀ọ́, mo ń tẹnu mọ́, mo ti sọ ní fọ́rọ̀ kan tó lọ, ẹ jẹ́ á máa gbàdúrà fún gbogbo àwọn adarí. Kò ṣe àwọn adarí ìlú yìí o, ìdá wọn máa rí ìdájọ́ o. Àwọn politician tó ń jalè tán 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 tí wọ́n ṣe ohun tó yẹ kán ṣe, kọ́dún yìí tó parí, ọ̀pọ̀lọpọ̀ alágbára ló máa ṣubú. Bẹ́ẹ̀ lolúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Àwọn news kàyéfì kan máa jáde pé a akọni lọ. Ní aspect politician, ó wà ń bẹ̀. Ní aspect music industry, ó wà ń bẹ̀. L'aspect àwọn Nollywood, ó wà ń bẹ̀. Kóníkálukú kó lọ gbàdúrà fún ààbò. Ẹ̀jẹ̀ Jésù yóò fọhùn fẹ́ni kọ̀ọ̀kan lórúkọ Jésù. Ìyẹn bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà fún ká fi ká jẹ́ ká fira wálẹ̀ gẹ́gẹ́ bí ìránṣẹ́ tí ó gbé ọwọ́ Mósè àwọn adarí sókè ní ìjọ CAC. Olúwa ń tẹ̀ mọ́ mi létí pé ká máa gbàdúrà fún gbogbo àwọn bàbá yẹn, bàbá Ọládélé, bàbá Ezekiah, bàbá Ọdẹjọbí, ká gbàdúrà fún wọn lórúkọ Jésù. Ìmọ̀ta ìmọ̀ òkùnkùn kò ní ṣẹ. Olúwa bá wa lọ́ra ẹ̀mí àwọn bàbá yìí. Bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù. Then Olúwa fún mi ní Job chapter 5 verse 12. Oh, Job chapter 5 verse 12. Mo fẹ́ kí àwọn èèyàn kó kà á lóṣù yìí. Gbogbo ìmúra ìyà òkùnkùn àti ọ̀tá lórí ẹ̀, ó máa bọ́ sí asán ni. Olúwa máa dójú tì wọ́n. Nítorí náà, Olúwa ní kí n sọ fún ẹ pé má bẹ̀rù, òun yóò ṣẹ́gun fún ọ. Àlàáfíà.
Tọ́, ẹ ṣeun o, ẹ ṣeun o. Ká tó máa lọ ní káàdì, ká tó máa lọ, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ẹyọ kan sí lórí ibi tá a ti bẹ̀rẹ̀ ètò lẹ́ẹ̀kan.
Yes, sir.
Àwọn kan ní kì bá dẹ̀ dá o kí gbogbo ọmọ Nàìjíríà àti ìjọba gan kan fààyè gba Donald Trump láti wá, nígbà tó jẹ́ pé àwọn kan ń ṣì gbọ́ ni. Kò sọ wípé òun fẹ́ pa Nàìjíríà run, ó láwọn tó ń dààmú Nàìjíríà, ìyẹn àwọn agbésùmọ̀mí Boko Haram tó ń pani, lòun fẹ́ wá dojú kọ, tóun fẹ́ wá yanjú. Àwọn kan wá ní tó bá yanjú wọn, ṣe bá àǹfààní gbogbo wa náà ni, wípé ẹ̀yẹn wo ti ilé àṣàríbù ìjọ kìnìún àná, àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn ìṣẹ̀lẹ̀ ìjínigbé táwọn ti tọwọ́ àwọn aráabí wáyé, wípé gbogbo yẹn á dúró, á lọ sópin ìgbàgbé. Ẹ gbọ́, kí lẹ rí sí yẹn ká tó máa lọ?
Ohun tó wà ń bẹ̀, nǹkan tí àwọn èèyàn sọ, wọn sínú rò, wọn dẹ̀ sí ọ̀rọ̀ sọ. Ohun tó wà ń bẹ̀ ni wípé kí ìjọba wa gbé gbèsè tó yẹ. Gbèsè tó yẹ náà tí ìjọba wa ní láti gbé ni pé kán reach out sí wọn. Tó bá jẹ́ pé àwa gan àti a nídìí ìrànlọ́wọ́, kán sọ fún wọn bó ṣe rí nìyẹn. So ohun táwọn èèyàn sọ, àwọn náà ò sì sọ gbogbo ẹ̀, everybody máa máa sọ̀rọ̀ ní báyìí. Ṣùgbọ́n gbogbo ẹ̀ ni pé ìjọba a ní leader. Ìgbésẹ̀ tí ó yẹ káwọn adarí wa gbé, kí wọ́n gbé ní kánkán tí wọ́n bá fẹ́ kí gbogbo ẹ̀ rí bó ṣe yẹ kó rí, bó ṣe jẹ́ nìyẹn.
Ìpàdé tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá lọ ṣe l'Amẹ́ríkà ń sìn báyìí, ṣé ká nígbàgbọ́ kó lè ṣèso re?
Mo believe pé bí gbogbo ẹ̀ ṣe máa níyànjú náà ni wọ́n bá lọ pé tó àwa náà ń sapá, kò ṣe pé à ń wòran lórílẹ̀‐èdè. So and then Ohun tó bá bá wọn sọ, àwọn yẹn náà, bóyá wọ́n sọ fún wọn pé tó á fi yín lẹ̀ fún bí oṣù mélòó kan, tá a bá rí i pé ó continue, á ṣe ohun tá a bá fẹ́ ṣe, bóyá something like that. But anyhow, kí ìjọba náà ṣe ohun tó yẹ kán ṣe, bó ṣe jẹ́ nìyẹn.
Ó dà, ẹ ṣeun, Wòlíì Tèmítọ́pẹ́ Solomon. Ẹ fi nọ́mbà yín síta, ẹ dákọ yín lẹ́ẹ̀kan sí i lẹ́kùnrẹ́rẹ́, kẹ́ kí àwọn èèyàn ká máa ṣe lọ.
Then ẹ jẹ́ n fi eléyìí kún. Mo ti sọ ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ ní ìjọba Bọ́lá Ahmed Tinubu yìí máa dojúkọ, but gbogbo ẹ̀ lọ, ó máa borí náà ni. Bó ṣe jẹ́ nìyẹn, bàbá máa borí náà ni. So the only thing tó kàn wá ń bẹ̀ náà ni wípé, oh my God, káwọn èèyàn ṣáà máa béèrè fún àánú Ọlọ́run, àánú Ọlọ́run. Orílẹ̀-èdè kò ní lè mọ́ wa. Ire tọ́lọ́run ti ṣètò fún èmi àti ẹ á tẹ̀ wá lọ́wọ́ lórúkọ Jésù. Ọlọ́run á dẹ̀ ṣàánú fún wa. Jésù Olúwa wa. Ọ̀rọ̀ àrọ̀mọ̀ràn mi náà ni pé Jésù lọ́nà ìyè, fàyè ẹ̀ fún, fọkàn ẹ̀ fún, gbà gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ̀. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Orúkọ mi náà ni Prophet Tèmítọ́pẹ́ Solomon, 08116038917, 08116038917. Remain blessed and God bless you.
Ẹ ṣeun o, Wòlíì Tèmítọ́pẹ́ Solomon. Ẹ ṣeun ṣeun fún àwọn àlàyé tẹ́ ẹ ti ṣe. Ẹ̀yin èèyàn wa ní gbogbo àgbáyé bí ẹ ti ń wò wá o, l'Amẹ́ríkà ní UK, ní Germany, ẹ lọ sójú òpó ìfi èrò ẹni hàn sí. Kódà nílẹ̀ adúláwọ̀ wa, gbogbo bí yòówù kẹ́ ti mọ̀ wá, ẹ lọ sójú òpó ìfi èrò ẹni hàn sí, comment section, ẹ já mọ̀ èrò tìyín pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ṣe mọ̀ wípé ìlú gángan lọ̀rọ̀ lé ayé? Wọ́n ní bó bá kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn báyìí ló máa kọ sọ́mọ ẹlòmíín. Tóbi Fásùgbà ló kọ mi fún Bẹ̀m̀bẹ̀yẹkẹ TV. Ẹ máa wò ó, kẹ máa share fáwọn ẹlòmíín ló ní Bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.